Báwo ni, orúkọ mi ni Ayọ̀.
Orúkọ tèmi ni Ṣadé.
A fẹ́ sọ fún yín nípa òde wa.
Bẹ́ẹ̀ni, a lọ sí ìgboro.
Báyìí ni òde wa ṣe lọ.
Jẹ́ kí á lọ síbi ìgbọ́kọ̀ ojú irin.
Bẹ́ẹ̀ni, a lè gbọ́kọ̀ ojú irin lọ sí ìgboro.
Ó dáa. Ayọ̀, níbo la lè lọ ní ìgboro?
Ṣé o ti gbọ́ nípa Sam Lagrasas?
Ó tì, ṣùgbọ́n á wù mí kí a lọ bẹ̀.
Ó yá, jẹ́ kí á lọ nígbà náà. Mo gbádùn ìrìnàjò náà.
Èmi náà, èyí dára o. Ìgbà wo la máa débẹ̀ kẹ̀?
Bọ́lá, a tiẹ̀ ti débẹ̀ báyìí.
Oúnjẹ ibí yìí dára lẹ́nu.
Mo sọ fún ẹ.
Mo gbádùn oúnjẹ náà púpọ̀, o ṣé.
Kò tọ́pẹ́.
Háà, a gbọ́dọ̀ ṣe eléyìí lẹ́ẹ̀kan sí i o.
Dájúdájú,